Ẹ jẹ́ kí n máa bẹ̀ yín pé kẹ́ ẹ má bínú pópẹ́ wá díẹ̀. Ẹ káàárọ̀ lápá ibi tó jẹ́ àárọ̀ ní o. Ẹ káàsán lápá ibi tó jọ̀sán. Ẹ káalẹ́ o lápá ibi tó jálẹ́. Ká máa kí yín gẹ́gẹ́ bí àsìkò ìgbà tẹ́ ẹ bá wà ní gbogbo àwọn ibikíbi tẹ́ ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa. Quadri Hamzat yín náà rèé. Ẹ tún kú lé sí ìkànnì yín, ìkànnì wa, ìkànnì iléeṣẹ́ alálùbáríkà, níbi tá a ti ń gbé gbogbo àwọn ọ̀rọ̀ àtàwọn ìròyìn tó ń jáde, pàápàá jùlọ láti nǹkan bí oṣù kan àbọ̀ sígbà tá a wà yìí. Ọ̀rọ̀ justice for Mohbad òun nìkan tá a gbé dání. Wọ́n ní nǹkan tó máa ń tán òun lọ́dún eégún, bí àwọn Yorùbá ṣe máa ń sọ nìyẹn. Ibi tá à ń lọ ń bẹ̀ ni pé wẹ́rẹ́wẹ́rẹ́ a ti ń súnmọ́ ìdájọ́ òdodo, pé àní rí ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ gbàgbé ẹ̀. Àníyàn wa òun ló máa fi wá lọ́kàn balẹ̀. Àníyàn wa òun ló máa mú wa lára dá. A máa rí justice fún Mohbad o lágbára Ọlọ́run. Ojú òde ní ti gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró, ẹ̀yin abiyamọ, àtọkùnrin àtobìnrin. Ṣé mo máa ń sọ fún yín pé tá a bá sọ pé ọkùnrin nìkan la obìnrin nìkan lábíamọ, a kàn ń parọ́ tanra wa jẹ ni. Àìmọye ọkùnrin ló wà tó jẹ́ pé abiyamọ tiẹ̀ gan ju tóbìnrin lọ. Ṣùgbọ́n mo rí pé lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí, àtọkùnrin àtobìnrin ló jábíamọ gidi tòótọ́ o. Ẹ kú lé lórí ètò, ẹ kú àmójúbà wa, àtúgbèdé o ní gbígbóná fẹlifẹli. Ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ yẹn lápá bí a ti mú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wá, ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ tá a gbọ́dọ̀ clear fẹ́yìn èèyàn. A dẹ̀ gbọ́dọ̀ máa jẹ́ kí nǹkan kan distract attention wa. Àwọn fídíò kan jáde tí wọ́n náà ti sọ̀rọ̀ pé Wùmí aṣẹ́wó ni, oníṣìkúrin ni, oníkíní kan ni. Ẹ jẹ́ ká tiẹ̀ fi ọ̀rọ̀ ìrìnkúrin Wùmí ni, ó jó onírìnkúrin, ó jáṣẹ́wó, ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀ náà, because ọ̀rọ̀ yẹn máa fẹ́ dàbí ìgbà tó jẹ́ pé a fi nǹkan tá à ń ṣe gangan sílẹ̀, a tún ń yà sórí nǹkan míì. Ẹ jẹ́ á fi Wùmí sílẹ̀ pẹ̀lú gbogbo ìrìn tó bá mọ̀ rìn, òun ló lára ẹ̀. Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ Wùmí, ẹ má jẹ́ ká mú yẹn dání kó wá jẹ́ pé yẹn la tún máa jẹ́ kó borí justice tá à ń wá fún Mohbad fúnra ẹ̀. Ẹ rántí pé bí ọ̀pọ̀lọpọ̀ yẹn ṣe ń wá justice fún Mohbad, bẹ́ẹ̀ làwọn kan ń dúró síbì kan pé kò ní ṣeé ṣe, àgàgà àwọn èèyàn tó bá jẹ́ wípé wọ́n mọ̀ nípa ikú ẹ̀. Ẹ jẹ́ kí n tún repeat ẹ̀ kó lè yé yín dáadáa. Àwọn èèyàn tó bá jẹ́ pé wọ́n mọ̀ nípa ikú ẹ̀, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn ò ládùúà méjì tí wọ́n máa máa ṣe tí ilẹ̀ bá ti mọ́ tílẹ̀ ń ṣú kọjá wípé ká má rí ìdájọ́ òdodo? Àwa dẹ̀ mọ̀ pé ìdájọ́ òdodo yẹn ó máa wá, torí gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ dúró ti Mohbad, kò ń ṣọmọ yín, èèyàn kan ló bì, ẹ̀yin náà bí ti yín. Ìyẹn bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ ti Wùmí. Mo kọ́kọ́ fẹ́ ká jẹ́ kí yẹn dàbí kọ́kọ́rọ́ tá a máa dìmú lórí ètò tàárọ̀ yìí, lórí ètò tọ̀sán yìí, lórí talẹ́ apá ibi tó bá bá yín. Ọ̀rọ̀ Wùmí kò ṣe Wùmí, ó ṣaṣẹ́wó, ó rìnrìnkurìn, ẹ má jẹ́ aṣọ bẹ́ẹ̀ mọ́, ẹ já gbé yẹn ti sẹ́gbẹ́ kan. Nǹkan tá a fẹ́ ni pé a fẹ́ gbọ́rọ̀ lẹ́nu Wùmí, ìyẹn ló kàn wá. Ọ̀rọ̀ tá a dẹ̀ fẹ́ gbọ́ lẹ́nu Wùmí kò ń ṣe lórí bó ṣe ń rìn káàkiri, bóyá bó ṣe kọ́kùnrin sí, ìyẹn àwa ò ní interest lórí ìyẹn. Eléyìí tó kàn wá ń bẹ̀ òun ni pé kó jọ kó bá wa ṣàlàyé kí ló mọ̀ nípa ọ̀rọ̀ ikú tó pa Mohbad tó jẹ́ ẹni tó bímọ fún. Ó tán, ìyẹn ló kàn wá. Now, kó wá tó nípa máa lọ sórí ọ̀rọ̀ Naira Marley. Mo sọ̀rọ̀ kan fún yín lánàá, mo ní pọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó máa yà lẹ́nu wípé ta ni wọ́n pè nílé ẹjọ́, ta ló yọjú, ta ni wọ́n pè, ta ló yọjú. Ṣé ẹ mọ̀ pé ilé ẹjọ́ kòrónà tó wà ní Ìkòròdú, Naira Marley, Sam Larry àti Prime Boy ni àwọn ilé ẹjọ́ nìkan yọjú sáwọn. Ṣàdédé lọ́pọ̀lọpọ̀ èèyàn rí wípé bàbá Mohbad, ìyá Mohbad, ìyàwó Mohbad àti DJ Mohbad, àwọn náà yọjú sílé ẹjọ́. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Ẹ jáde láti abala ìkéde àti ìpolówó ọjà. Ẹ fún mi ní ìṣẹ́jú kan bẹ́ẹ̀ ṣe máa ń fún mi, ẹ yá mi ní ìṣẹ́jú kan bẹ́ẹ̀ ṣe máa ń yá mi. Ẹ jẹ́ ká polówó ọjà, ká dókè lọ́hùn, ká polówó ọjà fáwọn èèyàn, ká jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwọn iléeṣẹ́ tó ń ṣe onígbọ̀wọ́ ètò yìí, a dúpẹ́ lọ́wọ́ wọn o.
Wọ́n dẹ̀ ní ká sọ fún yín nípa nǹkan tí àwọn ń ṣe. A dẹ̀ tún dúpẹ́ lọ gbogbo ẹ̀yin yẹn tẹ̀ ń patronize wọn. Ṣé ẹ gbàgbé iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ wípé àtewé àtegbò, àwọn ewé àtegbò ni wọ́n ń lọ papọ̀ mọ́ra wọn tí wọ́n fi ń ṣe oògùn ìbílẹ̀ jáde, táwọn èèyàn dẹ̀ ń gbẹlura, àlàáfíà dẹ̀ ń bá wọn. Ṣé wá rí tẹ́yìn náà bá wá rí pé nínú ara yín, tẹ́ ẹ bá rí pé àìsàn kan bẹ́ẹ̀ ń bẹ̀ tàbí àrùn kan bẹ́ẹ̀ ń bẹ̀, ẹ̀yin ẹ̀ kàn pè wọ́n níléeṣẹ́ OEA Herbs, kẹ́ ẹ sọ fún wọn pé irú àìsàn báyìí, irú àrùn báyìí òun ló ń yọ yín lẹ́nu. Ojú ẹsẹ̀ náà máa fún yín lóògùn tẹ́ máa lò sí, ara yín á dẹ̀ yá kúrò ń bẹ́ lọ́wọ́ kan. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, a ti sọ̀rọ̀ fún yín nípa ọṣẹ Túdè tí ọ̀gá àgbà tó níléeṣẹ́ OEA sọ pé àwọn jogún ẹ̀ lọ́wọ́ màmá tó bí àwọn eléwé ọmọ, àwọn ìyá tí máa ta àgbo ó ní màmá wọn jọ̀ǹjọ̀ǹ níjẹ̀bú Òde. Ọṣẹ Túdè yẹn ni wọ́n sọ pé màmá yẹn máa ń fún àwọn èèyàn tó bá ní ìṣòro ní láyé jọ̀ǹjọ̀ǹ jọ̀ǹjọ̀ǹ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó níléeṣẹ́ OEA ṣe ṣàlàyé, wọ́n ní tá a bá rẹ́nikẹ́ni tó ní spiritual problem, anything spiritual, gbogbo nǹkan tó bá ti jẹ mọ́ ìbànújẹ́ inú ọkàn, bóyá ẹ fẹ́ fa, ẹ fẹ́ gbà nǹkan kan, ọwọ́ yín ò tó, ẹ̀ ń lé nǹkan kan, ẹ̀ bá gbogbo nǹkan tẹ́ fẹ́ gbà kò tẹ̀ yín lọ́wọ́, ó ti wá sú yín, ẹ béèrè fún ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro níléeṣẹ́ OEA. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti patronize wọn látọdún tó kọjá, gbogbo wọn náà ròyìn láti 2021 láti ń polówó ọṣẹ yẹn, wọ́n dẹ̀ lọ́ṣẹ yẹn confam. Ẹ gbọ́ ìpolówó wọn. Lẹ́yìn ìpolówó, ká wá bọ́ sórí kókó nǹkan tá a kọ́kọ́ fẹ́ yànnàná lórí ètò lásìkò yìí. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún. Fẹ́yìn tó bá jẹ́ pé ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa, ẹ jẹ́ kí n fún yín nọ́mbà tó jẹ́ pé tẹ́ bá ti pè é, ọ̀dọ̀ ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA gangan, ibẹ̀ ló máa lọ. Ẹ pé ọ̀gá tó nílé iṣẹ́ gangan lórí nọ́mbà yìí: +34 603840850, +34 603840850. Lẹ́ẹ̀kan sí, +34 603840850. Bó ṣe jẹ́, ẹ lè get wọn lórí WhatsApp àti lórí direct call. Ẹ jẹ́ kí n tó fún yín nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí i. Nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA nìyẹn: +34 603840850, +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn. Now, àwọn report kan bẹ tá a gbà lẹ́yìn ìjókòó tó wáyé nílé ẹjọ́ coroner ní Kòròdú. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń béèrè, wọ́n ní Haji Quadri Hamzat. Mo ní yes sir, yes ma. Bẹ́ẹ̀ ṣe ń pè wá, òun náà ni à ń jẹ́. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ fún wa, òun náà là ń tẹ̀lé. Àwọn èèyàn wá láwọn fẹ́ pè mí sí àkíyèsí kan o. Mo ní kí nìyẹn sà àbí mà? Wọ́n ní ṣé bá a sọ pé Naira Marley, Sam Larry àti Prime Boy ní ilé ẹjọ́ nìkan yọjú sáwọn ẹ̀. Mo ní àwa kọ́ la sọ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ilé ẹjọ́ ṣe béèrè nìyẹn. Bí wọ́n dẹ̀ ṣe béèrè lọ́wọ́ àwọn ọlọ́pàá nìyẹn pé kán produce Naira Marley, Sam Larry àti Prime Boy fáwọn, wípé àwọn fẹ́ fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Mo ní báwa náà ṣe gbọ́ náà la ṣe sọ jáde yẹn, that direct from ilé ẹjọ́ dẹ̀ ni. Náà bá ní tó bá rí bẹ́ẹ̀, kí wàá ní nǹkan tó dé o tó fi jẹ́ wípé Naira Marley ò wá sílé ẹjọ́, Sam Larry ò wá síbẹ̀, Prime Boy náà ò dẹ̀ wá síbẹ̀? Wọ́n ní ṣé mi ò rí pé ó ti fẹ́ máa hàn gbangba wípé ìdájọ́ òdodo lè wáyé ni?
Màá ṣàlàyé fún ọmọ ní ìyẹn ò ní ká sọ pé ìdájọ́ òdodo ò ní wáyé. Ṣé rí, tí a bá ń sọ̀rọ̀ nípa ilé ẹjọ́, àwọn ni wọ́n mọ ọ̀nà tí wọ́n gbà láti fi béèrè pé kí Naira Marley yọjú. Àwọn ni wọ́n mọ ọ̀nà tí wọ́n gbà láti fi béèrè pé kí Sam Larry ó yọjú. Àwọn ni wọ́n dẹ̀ mọ̀nà tó fi béèrè Prime Boy. Mo jẹ́ kó di mímọ̀ fẹ́ tó pè mí wípé, ṣé rí, tí ilé ẹjọ́ bá ti wá sọ̀rọ̀ tó wá jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ́yìn, àwọn ni wọ́n tún mọ ìdí tó fi jẹ́ wípé Naira Marley ò yọjú, Sam Larry ò tí ì yọjú, Prime Boy ò tí ì yọjú, Wùmí yọjú, kò tí ì sọ̀rọ̀. Ìyá Mohbad ti sọ̀rọ̀, ó ti tú àṣírí ọkàn tiẹ̀ jáde. Bàbá Mohbad ti sọ àṣírí èyí tó wà lọ́kàn títí ẹ̀ jáde. DJ Prime Boy, no sorry, DJ Mohbad, òun náà ti sọ eléyìí tó mọ̀ nípa ẹ̀ jáde. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé Wùmí náà lọ sílé ẹjọ́, bẹ̀ẹ̀ tí Wùmí ò tí sọ̀rọ̀? Ọ̀rọ̀ tí Wùmí làwọn èèyàn dúró dè gan ju ọ̀rọ̀ Naira Marley lọ. Ọ̀rọ̀ tí Wùmí gangan ó jẹ àwọn èèyàn lógún ju ọ̀rọ̀ tí Sam Larry lọ. Ǹjẹ́ ẹ mọ̀ pé nǹkan tí Wùmí fẹ́ sọ ó wà important létí àwọn èèyàn ju ọ̀rọ̀ Prime Boy gan fúnra ẹ̀ lọ? Ṣùgbọ́n kinní kan tí mo mọ̀ ni wípé ẹ má jẹ́ ká bínú jù, ẹ dẹ̀ má jẹ́ ká kánjú, ẹ dẹ̀ má jẹ́ ká rí bíi pé ilé ẹjọ́ ò ṣe nǹkan kan. Ẹ jẹ́ ká rí bíi normal thing wípé ilé ẹjọ́ nìkan ló mọ reason tó fi jẹ́ wípé Naira Marley kò tí ì yọjú, Sam Larry ò tí ì yọjú, Prime Boy ò tí ì yọjú. Ìgbésẹ̀ kan bẹ táwọn ọmọ iṣẹ́ Naira Marley ti ń gbé báyìí, a máa sọ fún yín nínú next program. Ìgbésẹ̀ kan bẹ tó jẹ́ pé àwọn ọmọ iṣẹ́ Naira Marley ń gbé, ìyẹn ló máa jáde nínú ètò wa tó ń bọ̀ lẹ́yìn tí eléyìí bá ti jáde tán. Next program tó bá máa tẹ̀lé, ẹ gbọ́ àwọn ìgbésẹ̀ tuntun kan tó jẹ́ pé gbogbo ẹ̀yin abiyamọ náà lẹ gbọ́dọ̀ gbọ́. Èèyàn kan ló bí Naira Marley, good. Èèyàn kan ló bí Mohbad tó kú, fine. Èèyàn kan ló bí gbogbo ẹ̀yin èèyàn àtèmi náà tá à ń béèrè fún justice for Mohbad. Justice for Mohbad tá à ń pariwo yẹn, kò ń ṣe pé a fẹ́ fi bá yé ẹnìkankan jẹ́, ṣùgbọ́n ẹni ó bá lọ́wọ́ nínú ikú Mohbad, ó yẹ kó nítọ̀hún náà fi mú kàtà òfin. Kò sí nǹkan kan tó burú mbẹ̀. Ẹ wá jẹ́ kí n sọ fún yín, ṣe rí, tí a bá ń ṣe nǹkan, àbí kí n sọ fún yín pé tá a bá ń gbé ìgbésẹ̀ lórí nǹkan, a gbọ́dọ̀ kánjú ju àwọn tó jẹ́ àwọn amòfin lọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń rí i pé ẹjọ́ máa ń gùn díẹ̀. Kí ló dùn tó kó jẹ́ pọ́jọ́ tó pa Mohbad, kó jẹ́ pé ọjọ́ yẹn náà láti rẹ́ni tó pa á, ìyẹn tó bá jẹ́ pé èèyàn ló pa á? Kí ló dùn tó kó jẹ́ pé ọjọ́ yẹn gangan láti máa rí ìdájọ́ pé ah, wọ́n ti wókù Mohbad o, adẹ̀tí rẹ́ni tó pa á? Ṣùgbọ́n nǹkan tó bá ti wà nílé ẹjọ́ kò kì í yá bẹ́ẹ̀. Kò sí bó ṣe lè le tó, kò sí bó ṣe lè yá tó, nǹkan tó bá ti wà ní ilé ẹjọ́ kò kì í yá o. A máa máa ṣe díẹ̀díẹ̀ ní o. Nǹkan tó bá ti wà ní ilé ẹjọ́, ó gba sùúrù, ó gba sùúrù gidigidigidi gan ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n dẹ̀ sọ, tí wọ́n sọ pé property Mohbad, ọwọ́ ìyá tó bí Wùmí ló wà. Ṣé ẹ mọ̀ pé tí ìwádìí bá lọ síwájú, tó bá lọ síwájú, bàbá Mohbad ti sọ̀rọ̀ Wùmí, àwọn èèyàn tiẹ̀ ń bínú sí pé ha, ṣé bó náà bímọ, wọ́n ní wàá tó ṣe lè sọ bẹ́ẹ̀ yẹn, kò yẹ kó sọ̀rọ̀ Wùmí tó bẹ́ẹ̀ yẹn. Àwọn àṣírí Wùmí tó tú, wọ́n ní kò yẹ kó tú tó bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ tún ń gbé kudos fún pé ó try, bó ṣe sọ yẹn ló dáa. Ṣé ẹ mọ̀ pé ilé ayé, ẹnu àwa èèyàn ò papọ̀? Bí àwọn kan bá ṣe ń sọ pé bó ṣe sọ yẹn dáa, bẹ́ẹ̀ làwọn kan á máa ní kò dáa bó ṣe sọ. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ ńgbà míì, ó máa ń dáa kéèyàn ó sọ tọkàn ẹ̀ kára fúyẹ́. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ ńgbà míì, ó máa ń yẹ kéèyàn ó sọ bí ó bá ṣe rí lọ́kàn títí ẹ̀. Ẹ wo bí gbogbo èèyàn ṣe ń gbé rumour káàkiri nígbà kan. Rumour la kọ́kọ́ pè é, not until ìgbà tí bàbá Mohbad sọ jáde. Kí náà ni rumour tá à ń sọ? Wọ́n á ní property Mohbad, Wùmí ló ń control ẹ̀. Property Mohbad, Wùmí àtàwọn family ẹ̀ ló ń control ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ló rò pé bóyá rumour lọ̀rọ̀ yẹn, àfìgbà tí bàbá tó tún bí Mohbad náà sọ pé gbogbo nǹkan Mohbad, ọ̀dọ̀ Wùmí ló wà. Ẹ rántí àsìkò ìgbà tí bàbá Mohbad ni wọ́n ti kó ìfun Mohbad lọ, táwa tiẹ̀ kọ́kọ́ rò pé wọ́n la ìfun ẹ̀ nígbà tó kú tán ni, pé bóyá bí wọ́n ṣe la ìfun ẹ̀ yẹn, wọ́n kó fun ẹ̀ jáde. Ó pẹ́ Àwọn tó máa ń sábà tètè sọ̀rọ̀ lórí social media, wọ́n ti sunkún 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 pé, "Ah, bàbá Mohbad, ẹ̀ dá o, wọ́n kò fún ọmọ yín lọ, ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀. Bàbá Mohbad, ẹ̀ try o, wọ́n kò fún ọmọ yín lọ, ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀." Àwọn tó máa ń yára láti tètè sọ̀rọ̀ social media, ẹ̀ rí i pé àwa mo wo ọ̀rọ̀ yẹn sùn. Ìgbà tó fi máa di àsìkò tá a fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn lọ́wọ́ alẹ́, òtítọ́ ọ̀rọ̀ ti jáde pé ìfun tí bàbá Mohbad ní wọ́n kó lọ, kì í ṣe pé wọ́n la inú ẹ̀wọ̀n kó fún jáde. Ọ̀rọ̀ Yorùbá lásán òun ni bàbá Mohbad lò pé wọ́n ti kó fún ẹ lọ. Ìyẹn ni pé ẹnìyẹn ò gbọ́n, ẹnìkan ló ń control ẹ̀. Bí wọ́n ṣe máa ń lo àwọn Yorùbá yẹn nìyẹn. Ṣùgbọ́n ẹgbẹ́ àwọn èèyàn kan wà, tọ́rọ̀ bá ti jáde, wọ́n á sáré bẹ́ síta ni pé, ah, kán lè bá rí pé àwọn làwọn kọ́kọ́ sọ, kán lè bá rí pé àwọn làwọn kọ́kọ́ sọ. Wọ́n lè ti fún yín ní fake information. Ìgbà tí ẹ bá wá padà wá cross check ọ̀rọ̀ yẹn, wá di pé bóyá ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ tó. Ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa, ẹ má gbàgbé kẹ́ ẹ máa fi ọkàn bá wa bọ̀. Mo sọ fún yín pé àwọn ọmọọṣẹ́ Naira Marley gbégbèsè kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìgbésẹ̀ yẹn òun la máa discuss no next program. Ṣé ẹ rí ọ̀rọ̀ ti property Mohbad tó ń bẹ lọ́wọ́ Wùmí àti ìyá Wùmí? Ẹ̀já filẹ̀ fún ilé ẹjọ́. Ilé ẹjọ́ máa gba ẹ̀tọ́ Mohbad jáde. Ilé ẹjọ́ máa gba gbogbo nǹkan tó bá tọ́ sí Mohbad jáde. Ariwo social media lórí ọ̀rọ̀ Mohbad, àìmọye èèyàn ló jẹ́ pé wọ́n ń sọ̀rọ̀ social media, wọ́n á kàn máa ranjú ṣépè, wọ́n á kàn máa bú àwọn èèyàn. Bó bá ṣe ranjú gan tán pariwo, ọ̀rọ̀ wọn gan ò ní wúyàn gbọ́, because ta ló máa fẹ́ gbé fóònù dání ẹni ẹ̀dẹ̀ ń ṣépè láàrin ìṣẹ́jú 5, ìṣẹ́jú 10, èpè nìkan ló ń ṣẹ́. Àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n ò ní fẹ́ dúró síbẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa tinútinú, tẹ́ ń tẹ̀lé wa tọkàntọkàn, ẹ jẹ́ ká ní lọ́kàn pé gbogbo nǹkan tó bá jẹ́ ẹ̀tọ́ Mohbad, ilé ẹjọ́ máa gbà fún un. Gbogbo nǹkan tó bá jẹ́ ẹ̀tọ́ Mohbad, ilé ẹjọ́ máa ṣe kí ni, á gbà fún un. Ẹ jẹ́ àfọwọ́nú kẹ́ watch out. Á pàdé ní next program. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣé o tẹ̀ ń tẹ̀lé wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.